Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
That comes into my account. Do you know I feed the homeless from every of your money? Tẹ́yìn fi rajà lọ́wọ́ mi. Just to pray for you, to open doors for you. You don't understand? Èmi ò ń ṣẹgbẹ́ ẹ̀yin blackmailers, ẹ kórí burúkú sọ̀hún, ẹ kó sì sọ̀hún. Ganja kọ́, jọ̀njọ̀n ni. Ẹ̀yin olórí burúkú awáyé má ṣe rere. Imagine ẹ̀jẹ̀ yín ru nítorí gánjọ product tó ẹ pọ̀ ọmọ inú yín, ọmọ 18 years ló produce ẹ̀. Àbí? Àbí? Èló lẹ́ ń jẹ lórí ẹ̀? Èló èló? Ìyẹn lèmi fẹ́ ṣe. Àbí? Bísí leprosy aládàájiná, ṣé gbogbo nǹkan tí mo fún àbí gbogbo nǹkan tí mo ṣe fún mo sọ síta rí? Gbogbo nǹkan tó ṣe fún mi gan mi tí sọ rárá, mi tí débẹ̀ rárá. Every week àná bá a ṣe ń kúrò lọ́fíìsì, mo sọ fún ọmọ mi kan, ó yá ẹ lọ ra nǹkan báyìí, ó yá ẹ lọ fún àwọn èwe, àwọn náà mo fún lówó yẹ gbà, ẹ lọ fún àwọn èwe. Every penny tẹ́ bá fi ra ọjà lọ́wọ́ mi, every penny tẹ́ fi ra ọjà ní ọwọ́ tèmi Lizzy, every penny tẹ́ bá fi ra ọjà lọ́wọ́ mi, mo mú nínú ẹ̀, a fi ń ṣe ìtọrẹ àánú fún àwọn tó really need ẹ̀. Èmi ò ṣe online empowerment fún irú àwọn ẹnu ìṣó. Mo sọ fún irú àwọn ẹnu ìṣó yẹn, ìjákulẹ̀ wà nínú ayé ẹ̀. Bó bá ti ràn lọ́wọ́ ó gbà ìjákulẹ̀, bó ràn Dọ̀kásì lọ́wọ́ ó gbà ìjákulẹ̀, bó bá lọ sọ́dọ̀ àwọn blackmailers ẹ̀ wàá gbà ìjákulẹ̀, wàá gba ìjákulẹ̀. Àwọn tí mo believe pé they truly need it. Imagine èyí fún mi lọ́la olórí burúkú yẹn tó ti fọlá pìtàn, kò ló fẹ́ empower rú yẹn lẹ́ni tó jẹ́ pé àtòrí ọmọ àtòrí ọkọ ẹ̀ o, wọ́n ti lọ fi gbé àdàbí Pro Max lọ fún lówó kó o ṣòfò ẹ̀mí kó o ṣòfò ọmọ. Òkúkú ríṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀, àbó kàwé, àbó kọ́ṣẹ́ ọwọ́, àbó gbé bísínẹ́sì kalẹ̀, orí pé ó ń pààyàn nínà, orí pé ó ń ba tèèyàn jẹ́. I give back to the society. I give back to àwọn tó need the empowerment. I don't empower able bodies tó ń ṣe ìkà lórí online. I empower gbogbo àwọn ọmọ tí mò ń empower láyé mi. Èwo lẹ rí tó wá ṣe show fún yín? Èwo ló wá ṣe show? Èwo ni mo mú wá kó wá bá mi di speaker, kó wá sọ̀rọ̀ on my behalf? Ìjọ ò lẹ ti rí kí n lọ kóyàn jọ? Àwọn ọmọ ọmọ tí mo sọ pé yóyó ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ wá lọ bá tèèyàn jẹ́, ilé bá empower yín. Empowerment olórí burúkú wo náà fẹ́ fún ẹ lẹ́yìn tán ti gbé orí ẹ lọ fàdàbí, wọ́n ti gbé orí ẹ lọ sílé babaláwo, ilé pásítọ̀, ilé empowerment wo? Lẹ́yìn tí tó bá ti ṣiṣẹ́ fún Dọ̀kásì tán, ẹni owó tó bá gba owó ẹ̀mí ẹni fún mi léèyàn kan tó ti pàṣẹ Dọ̀kásì sóríire, àáfàá kan tó ń tẹ̀lé ìyàwó àáfàá yẹn padà kú ni. Ikú ìyàwó àáfàá yẹn ò ṣẹ̀yìn Dọ̀kásì, àáfàá yẹn sá fún dọ̀là ni toró ti hém pòun fẹ́ fọmọ àáfàá yẹn máa tọrọ bára. Ẹ mọ iye èèyàn tó ti kú sọ́run Dọ̀kásì bó ṣe wà yẹn. So tí Dọ̀kásì bá tiẹ̀ jáde kó lọ máa búyàn, wọ́n bá ti ba tiẹ̀ jẹ́ tó wá sọ pé gba kọ́ìnsì kan, owó ẹ̀mí ẹ̀ ló ń san, owó ẹ̀mí ẹ̀ òun ló ń san. Èwo leléyìí sàlẹ̀ ẹ? Àwọn fọ́tò yẹn mo mọ̀ ń jẹ papọ̀, èèyàn kan fẹ́ ṣaṣọ ẹbí. Owó ẹ̀mí ẹ̀ náà ń san, owó ẹ̀mí ẹ̀ òun náà ń san. Ń bọ̀ jọ. Mọ̀mí á ní ẹ̀yin lẹ mọ ibi tẹ́ kí fàdé tẹ́ gbàgbé ìrùkẹ̀rẹ̀.
Wọ́n máa pè mí sí gbogbo àwọn játijàti tẹ́ ń ṣe yẹn o. Àjọ tí mo ti ń tajà mi orí kí n sọ̀kalẹ̀ wá, kí ni mo fẹ́ wá, you know. Ẹ̀yin tí Gistlover, ẹ kú gbáládùn o, ẹ kú mùkúlùmùkẹ́. Ah, sis brother mi agbẹ́dẹ́gbẹ́yọ̀ dáìpó sẹ́ni ọkọ̀ sí mú bọ̀. Brother mi agbẹ́dẹ́gbẹ́yọ̀ dáìpó sẹ́ni mú bọ̀. Ah, imagine, ganja kọ́ ganja ni ìyẹn jẹ́ ẹ̀sà grenja. Àbúrò rí wọ́n dẹ̀ wá múra kankan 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 kan. Ẹ ti là nìyẹn lójú yín o. Ẹ̀yin ò tó ṣe pàtàkì. Àbí ẹ ti méèkì ẹnìyẹn lójú ara yín. Wèrè fẹ́ ta ganja, orí yín ti burú dànù. Yẹn náà ló kọ́ mi kọ́nà ayé mi bá ń bọ̀.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi òun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni.
Kẹ́hùn wà lọ́pọ̀lọpọ̀ ngbàgàngbà ngbẹ̀gẹ̀gbẹ̀ pípípípí gbámúgbámú. Gistlover, iṣẹ́ Agége yẹn ń wà lọ́pọ̀lọpọ̀ o, máa ngbàgà ngbẹ. Líìsì Agége yẹn wà lọ́pọ̀lọpọ̀ o. Gistlover o, máa báṣẹ́ rẹ̀ lọ gẹ́gẹ́. Gistlover o, máa báṣẹ́ iṣẹ́ Agége yẹn wà lọ́pọ̀ gbàngàngbà. Ẹ ráwọn olórí burúkú yìí sí blackmailer. Ẹ kó o tó lọ, sọ pé Olúwa, sọ pé ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, má jẹ́ ń bá wọn promote failure, má jẹ́ ń dojú ìjà kọ winner. Ẹlẹ́dàá mi o, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, àwọn èèyàn bíi Lizzy Anjorin ni mo fẹ́ máa bá tò láyé, àwọn tí ò ń lára, àwọn tó máa ń múyàn ṣoríire, àwọn tó máa force ẹ ṣoríire. Irú ẹ̀dá bíi Lizzy Anjorin tó máa ń force èèyàn ralẹ̀, ralé, raṣọ, jẹyàn, irú ẹ̀ mo fẹ́ máa bá pàdé. Mi ò fẹ́ bá ru Gistlover pàdé. Ẹlẹ́dàá mi o, má jẹ́ ń pàdé Dọ̀kásì o. That's some name missing. Ẹ̀ Bukky Rahim ó tún sọ pé that's some aníṣẹ́ yẹn ń wà lọ́pọ̀lọpọ̀ o. Bukky Rahim, ẹ máa ṣe ti gbaṣọ yín? Àti Bukky, ṣe ti gbaṣọ yín? Ẹ̀yin tẹ́ ẹ dáwó ilẹ̀, ẹ pè mí tí n bá ti ṣe tán. Ẹ change ti fẹ́ price o, kó máa pè mí gan list orúkọ yín bí Gistlover ṣe bó ṣe list orúkọ àwọn Agége, màá list orúkọ yín. Ẹ Bukky Rahim, kí lẹ sọ? Please, we need those names. Èmi kẹ̀ ẹ̀, Ọlọ́run má jẹ́ èmi ládírẹ́sì. Èmi kẹ̀, orúkọ àwọn Agége mo kọ́ ọ. Èmi ò bá yí ọmọ ọlọ́mọ jẹ́ o. Ọmọ mélòó mo ti gbé ganu ayé tí máa tún lọ bá tọmọ ọlọ́mọ jẹ́? Èmi kọ́. I just called Àyìnkẹ́ now. Ẹ̀ẹ́n, Àríkẹ́ now, okay. Ah, Jasmine, irú ẹlẹ́dàá mi, irú èèyàn bíi Lizzy Anjorin mo fẹ́ máa bá pàdé o, tó máa force mi kọ́lé, ralẹ̀, raṣọ, tó máa bá mi dìgbéyàwó mi mú o, tó máa bá mi dayé mi mú o. Àwọn kan wà kọ invite wọn sí wedding, wedding yẹn máa túká ni. Tó bá invite wọn lọ party báyìí, ah, hey. Tó bá jẹ́ pé Haúsá ló invite wọn lọ party, wọ́n bá máa gbé list àwọn Agége jáde báyìí, àwọn Haúsá lákún bẹ́ẹ̀ bìbà. Kó jẹ́ Yorùbá ló gbé wọn lọ party àbí event àbí nǹkan kan, bí list Agége bá máa jáde báyìí, bá ń gbé ẹbọ wìtìwìtì bìbà. Kó jáàrin Yíbò náà rò pọ̀ mọ́, bí list bá máa jáde báyìí bìbà, ibi ilẹ̀ ti máa gbọ́nṣẹ́ lẹ́ẹ̀ya wèrè ni. Ibi nìyá yín ti máa gbọ́n. Èmi ẹni orí yóò dilé mo wà yìí o. Ọkọ mi lọ̀rẹ́ mi àtàwọn warriors lọ́mọ jẹ́ tún ṣàgbákò àṣà mi egun mọ́ láyé mi, láì ṣẹ̀, láì rò, láì bàjà. Òun láṣìírí wà ń bí, màá gbàṣírí ẹ síbí. Ah, ó èmi ẹni tí ò bá yànjà, òun ló tún wá ń pariwo negativity. Ọlọ́run jọ, irú àwọn Gistlover tó bá kú inú ayé, irú àṣàmì egun, irú bíi Dọ̀kásì, irú gbogbo àwọn blackmailers yẹn pátápátá, má jẹ́ ń pàdé wọn, má jẹ́ kọ́ ọmọ mi pàdé wọn, má jẹ́ kí àwọn olólùfẹ́ mi pàdé wọn. Ọlọ́run jọ, èyí tó bá wá fẹ́ strongest pòun ṣàfẹ́ pàdé mi, Ọlọ́run bá ń padànù nínú àwọn blackmailers yẹn. Tèmi nìyẹn, ire o. Ah, ẹ̀yin èèyàn mi, ibi tí Lizzy ti ń force èèyàn kọ́lé, tí Lizzy ti ń force àwọn èèyàn yẹn máa bọ̀. Èmi ti lọ rà, mo ti fowó mi rà, ẹ máa bọ̀, ẹ wá bẹ̀rẹ̀ pẹ̀lú any amount. Kọ́kọ́ múyàn lọ party, kọ́ múyàn jáde lásán, kó o kọ̀ tẹ̀lé èèyàn lọ party, Kí list dẹ̀ kún orí Gistlover. Native soup, ah, ó ṣe máa jẹ́ lice original ní list yẹn o. Ah, ńgbà tí Gistlover ní mo jalè, wọ́n sọ pé lice ni. Àwọn tó gbé jáde lẹ́nìí, wọ́n mọ̀ kó máa kà wọ́n. Ṣé bí máa sọ pé we don't know the next victim. Mo lérò pé wọ́n ti gbóyìnbó mi báyìí. Ńgbà tó mú okó VDM tó gbé síta, ṣé kò yẹ kán stop ẹ̀? Èèyàn kan wà tó dá epo padà dẹ̀yìn lẹ́yìn VDM, ìyẹn ti sọ fún wọn pé necessity lọmọ yẹn, wọn ò gbọ́. Necessity ni Lizzy Anjorin bọ́, àwọn kan ò gbà. Ẹ lọ́ máa yanjú ẹ o. Mo tiẹ̀ tún gbọ́ wọn lọ́kọ ìyàwó kan bá wọn sọ̀rọ̀, wọn bá tún mú ìyàwó náà bẹ̀ sí í run nírùnkúrùn. Ọkọ ló dẹ̀ bá wọn sọ̀rọ̀. Bá a bá fojú inú wò, bọ́kọ bá sọ̀rọ̀ ìyàwó ẹ̀ dáadáa, kì í ṣe lẹ́yìn tán lọ sọ̀rọ̀ ìyàwó fún wọn tán ló yẹ kán wá máa mú ìyàwó rún nírùnkúrùn, kán tún wá máa sọ pé ń gbèjà ìyálé. Ẹ ṣáà máa jí dáadáa. Ṣebí ibi ilẹ̀ wà tí mo sọ wípé wọ́n ń record èèyàn, àbí? Mo bẹ́ Sábọ̀dù sọ̀rọ̀, ẹ Sábọ̀dù lé mi, mo gbéṣẹ́ oníṣẹ́ wá, mo bá sọ̀rọ̀ báyìí, ó lé mo gbé, Ọlọ́run ló yọ mí, àbí ẹ gbọ́? Àbí ẹ wá lọ bẹ̀ fúnra yín, ẹ lọ bá wọn sọ̀rọ̀, wọ́n wá record voice yín. Àwa ní Gistlover ń blog yín, kó máa blog yín. Wọ́n ní bẹ́ẹ̀ kíní kò bálàǹgbá ò bá lanu, bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọbẹ̀. Gistlover blog yín mọ̀nà kàì, ẹ wá fìdí pọ̀ tẹ̀mọ́lẹ̀ náà, aṣọ ọmọkọ ẹ̀ dáadáa, ẹ mọkọ wọn dáadáa, gbogbo àwọn ọkọ wọn lẹ bá sọ̀rọ̀ ẹ, àwọn ìyàwó dẹ̀ ń jẹ̀yà. Gbàtẹ́ pé àwọn tó ń bá yín sọ̀rọ̀, ẹ ti record wọn fétéfété, ẹ ti send ẹ̀ fún Gistlover. Gistlover mọ nǹkan tó ń sọ. Ẹ ti send ẹ̀ lọ sí gbogbo headquarter ọ̀dọ̀ àwọn dọ̀kásì gbogbo wọn. Ẹ bọ́kọ sọ̀rọ̀ tán, ìyàwó méjì ló ní, ó dẹ̀ ti pè yín. Ṣé bí ẹ̀yin èèyàn, ẹ má bínú o, ṣé bí béèyàn bá pè mí sí tó bá sọ side títì ẹ̀, mi ò need láti bá yé ẹni yẹn jẹ́ mọ́. Ṣé bí màmá protect ẹni yẹn lọ ni? Àwọn blackmailer nìkan ni mo rí pé wàá bá wọn sọ̀rọ̀. Ìwọ tó o bá wọn sọ̀rọ̀ pẹ̀lú inú kan, wọ́n á dẹ̀ tó wá dojú ìjà kọ ẹ. Ṣọwádìí gbogbo àwọn tó yẹ kó gbà ẹ́ lẹ̀, wọ́n wá pàṣẹ fún ẹ pé kó lọ bá wọn jà. Mi ìríru blackmailer rí. Ó bá sọ̀rọ̀, á jẹ́ time tó bọ́kọ yẹn sọ̀rọ̀ níyàwó yọ fọ́tò, àbí? It's okay, gbogbo ẹ ti yé wa. Mo kúkú ti sọ́ngbà yẹn pọ́n ń bọ̀ wá fún ìyàwó kéléńbé, ìyàwó kéléńbé, kéléńbé, kéléńbé. Kí la mọ̀ tọkọ sọ nípa ìyàwó kéléńbé? Ah, nígbà tó jẹ́ pé ọkọ ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, gbogbo nǹkan tó sọ nípa ìyàwó kéléńbé, ó ní kí ló tiẹ̀ pé ná? Kí ló ń pe kí ó ní ó wà, kí ló pè náà, ló wà merciless, àbí? Ọmọ bóyá lára ọ̀rọ̀ tọkọ ẹ sọ fún ni. Bọ́kọ ò bá sọ pé ìyàwó òun kéléńbé, ó wà merciless, kò ní sọ. Ó kú ti sọ fún ó ní ọkọ tí bóun sọ̀rọ̀, ó lọ́kọ sọ pé ìyàwó òun wà merciless, bí misirelin, bí masculine, bí vaseline tiẹ̀ ni, kò yé mi. Ẹ ẹ àǹtí Rahim ẹ̀yẹn máa rẹ́rìn, àbí bálájì bá pè ẹ̀ sìn pé ah, Lizzy o, merciless ni o, àbí bongolassless ni o, ní jáde lẹ́yìn tálájì ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ mẹ́rẹ́mẹ́rẹ́. So ìgbà tó wá fi bẹ́ẹ̀ sọ yẹn náà fi ní ok, ìwọ ló pàṣẹ fún wọn máa pé kán lọ yọ fọ́tò. Ok, àwọn ò mọ̀ pé necessity ni Lizzy. Wọn ò mọṣẹ́ ribiribi tí Lizzy ń ṣe. Wọ́n ṣẹ̀ máa mọ̀ sí ni pé iṣẹ́ ńlá ni Lizzy ń ṣe. Ẹ yẹ kí gbogbo àjọ máa jẹ gbádùn o. Mi ò rójú lẹ́gbàá ń bí o. Lẹ́gbàá, ibo ló wà? Lẹ́gbàá massless Vaseline, àǹtí Bukky Rahim massless Vaseline. Ẹ mọ̀ pé necessity ni Lizzy. Ebi mo sọ fún yín gbà yẹn. Ẹ jẹ́ tó bá sì kúnú àwòrán mi lọ́dọ̀ yín, ẹ túbọ̀ yọ o. Kẹ má nítorí tiwa náà ṣe wá fún yín o. Adúpẹ́ pà sínú ayé yín mọ́ o. Àti ẹ̀tún wá lọ ọpọlọ ibi táànú ọmọ náà ṣe mí dé yẹn, kélé ń bè mí. Ibi táànú ẹ̀ ṣe mí dé, mo tẹ̀ tún wá jáde, mo tún wá sọ wípé ó yọ fọ́tò mi o. Mo tẹ̀ pé wọ́n á ti torí yẹn wọ́n á fi lọ́rùn lẹ̀, torí mo like ẹ̀, ọmọ mi náà ni. Wàláì wọn ò fi lọ́rùn lẹ̀ o, wàláì wọn ò fi lọ́rùn lẹ̀ o. Ẹ mọ ọjọ́ tí mo sọ wípé ebó lọ yọ fọ́tò mi lọ́jọ́ birthday, Mo kàn ta ọgbọ́n yẹn fún wọn ni wọ́n tiẹ̀ máa fi lọ́rùn lẹ̀, wọ́n á lè wò pé à Lizzy wàhálà ìgbà yẹn gangan náà de yín mọ́ o. Lẹ́yìn ìgbà yẹn la ṣẹ̀ wá gbọ́n mìíràn. Mi tiẹ̀ mọ̀ pé, mi mọ̀ pé brọ́dà mi, ọkọ ọ̀rẹ́ mi Kéléńbé, mi mọ̀ pé òun náà nájà ń bẹ̀. Ẹ wá, wọ́n á ṣáà máa pariwo Nollywood, Nollywood ti múṣẹ́ rẹ̀ wá. Brọ́dà mi aṣáà yìí náà ń tọ́rùn aṣọ ṣe lọ́dọ̀ Nàìjíríà. Wàá máa gbèjẹ lómi báwo, onímọ̀ pé òun gangan lọ̀tá ẹ̀. Ah, who is Kéléńbé? Ó mọ̀ ọ̀rẹ́ mi Kéléńbé, ọ̀rẹ́ mi àná. Àgbà tó ti yọ fọ́tò mi kò ń ṣọ̀rẹ́ mi mọ́. Pàdí mi lásán ni. Àwọn ò lè dárúkọ ẹ̀ ń bí. Ọ̀rẹ́ mi Kéléńbé, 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 Kéléńbé. Bó tẹ̀ pọ́n máa filẹ̀ ni o. Ìjọ tí Prince Kailo lè máa rẹ̀. Ìjọ tí mo sọ wípé ah, ó ti yọ fọ́tò mi o. Kí ni kó lọ pe ọ̀rẹ́ ẹ̀ tó fi fọ́tò ẹ̀ replace ẹ̀ ń gbà ẹ̀. Ṣé ẹ mọ̀ pé ó fi fọ́tò èèyàn kan replace? Ah, wọ́n gbá géèmù fọ́rẹ́ mi Kéléńbé. Wọ́n gbá géèmù fún. Ìwọ iṣẹ́ tó fẹ́ nà lórí ẹ̀ ń sìn, ó tún wọ̀sì ju tàtẹ̀yìnwá lọ. Ah, tó bá mọṣẹ́ tí Gistlover tó lẹ̀ fún ẹ. Ọ̀rẹ́ ẹ tó fi rọ́pò picture mi ni kó kúrò lọ pè é sí. Mo rò pé tí bá tiẹ̀ sọ bẹ́ẹ̀ fún wọn, bóyá wọ́n máa fi lọ́rùn lẹ̀. Wọn lẹ́gbàá yẹn gangan náà wá dé yín mọ́. Mo ń gbọ́ yẹ́sìkẹ́, ọkọ ẹ̀ ló pè mí, ọkọ ẹ̀ bá mi sọ̀rọ̀. Ìgbà tọkọ ẹ̀ bá mi sọ̀rọ̀, ọkọ ẹ̀ ló sọ fún mi wípé oògùn ló fi dè mí mọ́lẹ̀. Ọkọ ẹ̀ ló ní massless Kéléńbé ni. À tọ̀. Ó mọ ẹ sọ pé warriors, ẹ má dá sọ̀rọ̀ tí ó kàn yín. Ẹ mọ̀ pé Bálájí bàbá yàn sọ̀rọ̀ ń sìn. Ah, búkìrà yìí, màá dẹ̀ block yóò yẹ delete comment ẹ̀ mi like ẹ̀. Ẹ delete ẹ̀ mi like ẹ̀. Bálájí bá pèèyàn tó ń sìn, tóyàn yẹn wá sọ wípé Lizzy o, Lizzy massless ni. Aha. A jẹ́ pé Aláàjì ló lọ sọ́ńbẹ̀ nìyẹn pé Lizzy massless. Ẹ ọkọ mi, kí ló kàn? Ẹ ọ̀rẹ́ mi Kéléńbé pẹ̀lẹ́ tiẹ̀ o. Pé ọ̀rẹ́ ẹ tó fi fọ́tò ẹ̀ rọ́pò tèmi yẹn náà. Àbáwọn gangan náà múṣẹ́ yẹn dé ibẹ̀. Ah, Lizzy, ayé wọn nìkan kọ́ ló máa jẹ breakfast. Ẹ ah, àǹtí Bukky, àṣé Lizzy nìkan kọ́ ló máa jẹ. Àṣé Lizzy nìkan kọ́. Gbogbo kárí mi yẹn ń ṣọ́run ni o. Okó lè lẹ́nu yàrá, ẹ gbà bẹ́ẹ̀. Ní kíni? Ọ̀rẹ́ mi Kéléńbé, ọ̀rẹ́ mi Kéléńbé pé ẹni yẹn náà. Ìyẹn ọ̀rẹ́ ẹ tuntun yẹn tó fi replace mi yẹn. Ṣe mọ̀ pé mi love ẹ̀ dán gangan? Ṣe mọ̀ pé ọ̀rẹ́ ẹ tó fi replace mi gbà ẹ̀? Wọ́n ní àṣàmẹ́gun, wọ́n náà ń gbé celebrity, ẹ wò celebrity tó bá wá fún wa wò lọ fún wọn o. Ẹni celebrity tó bá wá fún wa wò lọ fún wọn o. Ẹni orí burúkú tàṣàmẹ́gun bá ṣe, ẹ sọ fún wa o, iṣẹ́ ẹ̀ sì pọ̀ ńlẹ̀ o. Kó má ra ipa fẹ́ lù pa lẹ́ẹ̀kan náà ni o. Ah, Gistlover need owó sister. Ó ti náwó tán. Ojú ti bó, owó ti kú wàsó. Ah, Gistlover, irú colour project wo ló wá fowó ṣe báyìí? Ó ga o. Ọ̀rẹ́ mi Kéléńbé, Kéléńbé, Kéléńbé. Ọ̀rẹ́ mi ké, ìwọ tó ṣe máa tọ́rùn aṣọ ṣe, ìwọ kẹ̀. Máìkì mẹ́fà ló máa lù, ó bá yá. Ó rò pé iṣẹ́ kékeré ni mo ń ṣe níbí báyìí. Màá máa fẹ́ fún fò, màá máa lòkè, màá máa lọlẹ̀. Pé kòtò tèmi jìn sí kẹ́yìn má jìn sí. Aṣọ tà lẹ́yìn gan fúnra yín. It is well with you. Ẹja máa ṣe dáadáa, dáadáa tá a bá ṣe ló ń tẹ̀lé gbogbo wa. But ọ̀rẹ́ mi Kéléńbé, I still love you ṣá. She really need money o. I was thinking she go even put Dangote. Meanwhile, àwọn orúkọ tó dá yẹn, àwọn tó máa sanwó fún pọ̀ o. Some of them will surely pay. Tó bá ti sanwó tán bẹ́ẹ̀, á gbé péjì ẹ̀ wálẹ̀, ó máa tó gbé péjì ẹ̀ wálẹ̀. Á tún lọ ná owó yẹn. Ó really fẹ́ live large gidi, ó fẹ́ ra mọ́tò ńlá, ó fẹ́ kọ́lé, ó fẹ́ ṣe pẹ́. Ó really need, ah, ṣe mọ̀. Àṣàmẹ́gùn ti expire, ẹjọ́ ẹjá mọ́ wọn tó bá wá fún wa o. Guys, ẹ jẹ́ n fi yín lẹ̀, ó dàrọ̀. I love you. Ẹ rí mi lọ́la. Ẹ rí mi. Ẹ jọ̀ọ́, anybody tó bá wá fún wa, ẹ bá mi máa dárúkọ wọn sọ́ndà comment any post tá bá post. She really need money. Ìgbà tí ó lè ṣiṣẹ́, kò lè ṣiṣẹ́. Kíní tó dẹ̀ ń ṣe èèyàn dá o, kéèyàn máa bà tàwọn èèyàn jẹ́, kó máa fi omi ẹkún sáwọn èèyàn lójú.
Mo dúpẹ́ bọ́lọ́run ṣe dá mi o. Òun dẹ̀ náà celebrate tọ́nà jọ ń ba tèèyàn jẹ́ ni. Ó dàbọ̀ o, ẹ̀yin èèyàn mi, I love you guys. Àwa ò bá yàn wí àdárúkọ anybody, ẹjọ́ o. Ẹni bá mọ Gistlover kó bá wa mójú ẹ̀ síta o, ẹjọ́ o. Gistlover máa bá jẹ́rẹ̀ lọ, iṣẹ́ agẹ́gẹ́ yẹn wà lọ́pọ̀lọpọ̀ o. Gistlover máa bá jẹ́rẹ̀ lọ pínpín pínpín. Gistlover máa bá jẹ́rẹ̀ lọ, Lizzy Agẹ́gẹ́ yẹn wà lọ́pọ̀lọpọ̀ o. Máa bá jẹ́rẹ̀ lọ. Máa bá.